Assalamu alaikum wa rahmatullah. Àkú dédé wòyí, àsìkò ń gbẹ kọ́nà ọgbà ní ìbádà fún wa. Ní ṣókí, ọ̀rọ̀ ń pa wípé ní sí Tajul Adabi. Ṣé ẹ rí ìtàn wípé ní wọn èyí kírun Nàìjíríà, ike Mẹ́kà ni wọ́n ti mọ̀ kírun, khabarun thabitun mutawatir, thabitun bitawaturi, pẹ̀lú àwọn ọ̀nà tán gbàgbà wà wọn lárí pé ní ó ṣeé ṣe kí inú wọn fẹsẹ̀ múlẹ̀ ipe ní wọn èyí kírun, wọn rí wọn kí wọn ó kírun. Torí àwọn tó jẹ́ àáfàá àtayé mọ̀ wọ́n nílọrin tí wọ́n pa àwọn àtàwọn wọn èyí ṣe kékeré. Ọwọ́ akú àkọsẹ̀bá oríṣiríṣi tó kálukú wa náà gbọ́ jẹmọ́ fún alápèjúwe Shehu Kamaluddin Adabi, bàbá àgbà gẹ́gẹ́ fúnra wọn, bàbá Kamal, àwọn pàtàkì wọn. Wọ́n dẹ̀ mú wá ń bẹ̀ wípé ní wọ́n rí wọn wípé nígbà tẹ́nìkan challenge wọn wípé ní táfà tájú bá lè forí kanlẹ̀, ọ̀dọ́ òní mọ́ rẹ̀ ọ́ lọ. Wọ́n sì forí kanlẹ̀ ń bí sọ̀látul istisqa, ìrun ìtọrọ òjò. Ó túmọ̀ sí pé ní tí bàbá bá rí mi nínú ìforíkanlẹ̀ wọn lẹ̀ wá tá a wà yìí, wọ́n sọ ṣẹ́yìn òun lẹ́ni. Ẹlẹ́ẹ̀kejì, bàbá Ṣéwà Amọ́dù Aláyé, àwọn náà parú tàn yìí ń pa wọn. Kódà irú dédé nǹkan tí Ṣéwà Amọ́dù ń pa táǹkà lórí bí ìtàn wọn náà ni bàbá Aláyé náà ń pa wípé ní yaquluna ya hadha tarakita salataka walam ya'lamu anni usalli bimakkati. Bọ́sẹ̀ ká nìyẹn, walam ya'lamu anni usalli bimakkati. Mọ́gbọ́ bàbá aláyé ka orin yìí ń bi tiwọn, Shehu Kamal náà ka orin yìí ń bi tiwọn náà wípé yaquluna ya hadha, wọn ní Tajul Adabi tarakita salataka, ó kírun, walam ya'lamu anni usalli bimakkati. Wọ́n mọ̀ wípé Mọ́kà lèmi tí máa kírun. Jẹ́ ń fún ọ lápèjú ìkókún dáadáa kí n tó padà ábẹ́ àwọn ìtàn yìí. Irú orin tí wọ́n kà sí wọn lẹ́nu yìí tí wọ́n kọ yìí dàrí wọ́n ní ìgbọ́dọ̀ tí wọ́n kọ sí wọn lẹ́nu, torí ilé ìpèsè Kamal nírọ́ pẹ̀lú ìtàn tí wọ́n pa mi ìdẹ̀ níbi àbá aláyé náà nírọ́ pẹ̀lú ìtàn tí wọ́n pa. Àmọ́ irú orin yìí wọ́n ń pè nìkan ní Alibadawi, Ahmadu Albadawi ní Egypt lọ́hùn. Òun náà ń súnfì ògiri gbájì kan báyìí ni tóun náà máa ń parọ́ kí. Òun náà wọ́n ń ṣàlẹ́jẹ̀ pé wọ́n ní ìkírun. Ó ní yẹkuluna fi tọ̀ntọ̀ sọ̀láàtì taraktuha. Wọ́n sọ ní tọ́ntọ́ lọ́hùn wípé ìrun mi mo ti fílẹ̀, wọn ò kí mọ́. Wa ma alimu anni usalli bi Bakkata. Wa ma alimu anni usalli bi Bakkata. Wọn ò mọ̀ pé ní Mẹ́kà lèmi tí kírun, inú ọkọ̀ tán pé Mẹ́kà ní Bákà wa. So ó rí pé ní tó bá sì lọ wo tábàṣà àwọn kàrámà àwọn àfá àwọn olóòótọ́, ibi sí máa ń jọra wọn nù ní bí ọmọ ráìsì yìí máa dọ́gba ni wọ́n wá jọra wọn bí ọmọ ẹ̀wà. Ibẹ̀ ń kọ́ra wọn lọ. Bí Sheikh Kamil ṣe pa bàbá aláyé pa, bẹ́ẹ̀ náà ni bàbá wọn àti àgbáyé náà pàtàn wọn, bẹ́ẹ̀ náà ni mufti Ìlọrin tèní yìí náà pàtàn wọn bí lọ́kṣọ̀ wọn kan rí. Ọwọ́ akọ pé bó làwa náà ṣe wá gbọ́ káàkiri. Ọmọ Ìlọrin ni wá, àti kéré jù wáyé náà, ọmọdé ni wá òbí a kéré jù. Àwọn ìtàn wọn ṣe nǹkan tí yàn ọmọ àbí tí wọn pa létí yàn démi ọpa tèmi fún ọmọ sí máa parí wípé ní wọ́n wá challenge wọn pé ní àfàtájú èkírun. Ọ̀rọ̀ náà wá ká wọn lájọ́ kan, wọn ní káwọn méjì ọwá, àwọn méjì wá bọ́ sẹ́yìn wọn, ẹnìkan fọwọ́ lé wọn bí, ẹnìkan fọwọ́ lé wọn léjìká bí. Wọn ní káwọn méjì díjú, ẹnìkan ló díjú dọ́hùn lọ padà wálé ló díjú, wọ́n jọ kírun Mọ́kà wọn padà wálé ni. So ọgbọ́n méjì lèmi sọ nísìn, tá a bá lọ gbọ́ ti bàbá aláyé, ẹnìkan làwọn sọ ń tiwọn. So àwọn ìtàn yẹn ẹ mú kó pé mùdúrú nìkan lọ́pa lábẹ́yìn sọ́ọ̀fù ní omi dáadáa tó wá gbéjẹ nìkan kan o, lábẹ́yìn sọ́ọ̀fù pé ní ẹyọ́ kù ń bẹ̀ in tó fẹsẹ̀ múlẹ̀ táwọn yẹn máa ń pa nítànù ni. Àmọ́ sọ wá rí bí àbí ò rí bẹ́ẹ̀. Wọ́ọ̀dù pé ní ṣé òtájú àdábì kírun ní Nàìjíríà wọn, èyí wò pẹ̀lú nǹkan táwọn dáùtù kọ̀ pẹ̀lú ìtàn wọn nígbà náà, orí bí àbí kò rí bẹ́ẹ̀. In tá à ń sọ ni pé nítọ̀ ojú ti wá là báyìí nísìnyí, àwọn èèyàn ti rí náà pé ní sọ̀rọ̀ ọ̀rùn kẹ́nìkan máa gbé Nàìjíríà bí kọ́mọ lọ kírun Mọ́ká láì máa lọ àlejànú. Kálọ́ lóun lò bí ànábì Sùlẹ́mánì lásán pé nù Ọlá tọ́lọ̀ fún Sùlẹ́mánà, wọn mọ̀ rí nǹkan tí máa gùn lọ, tí máa gùn bọ̀. Lẹ́yìn náà ni pé ní ọláwọn ọ̀lẹ́tọ̀ sẹ́lòmí àfi Sùlẹ́mánà nìkan. Kálọ́bá lẹ́tọ̀ sẹ́lòmí ni ànábì kí ìṣá ìlálẹ́ ọjọ́ kan, àlùjànnú kan dá aláàmú. Ànábì tí ìbá sọ láàdúrà ọmọ ìyá mi Sùlẹ́mánà, ipe kọ́lọ̀ ọmọ wípé ọlá tọ́lọ̀ bá fún ọkọ́ mọ̀fẹ́ lómi lẹ́yìn òun ni òun ọba dé àlùjànnú náà mọ́lẹ̀ káwọn ọmọ Mọ̀dínà wọn fi ṣeré jọ́ kejì. So tó túmọ̀ sí pé ní bàbá Tájù Àdábì náà kọ́ àwọn náà lè nírú nǹkan bẹ́ẹ̀. Tọ́ tó bá ṣe pé ní ìlọ kírun Mọ́kà torí ládá ni, ẹ bá ní béèrè pé ní ànábì gbé Mọ̀dínà lọ́pọ̀lọpọ̀, ẹ̀mí èlò nílọ kírun Mọ́kà? Àwọn sọ̀hábà ànábì kó Mọ́kà, kó Mọ̀dínà, kó ní Hijaz, wọ́n lọ jìnnà jìnnà ayé, ẹ̀mí èlò nílọ kírun Mọ́kà? Ká ní ìsojú kòkòrò náà ni ìjọ wá dé lẹ́fù dandan yìí lọ́wọ́ gbẹ̀yìn ni pé ní èé ṣe tí bàbá Tájù Àdábì ọ̀wá ṣe kí ni tún ọ̀wá ṣe hajj, àbí wọn ò ní kápá ni? Àà, wọn pé eléyìí ní kápá, ẹni tí ń lọ kírun Mọ́kà lẹ́ẹ̀márùn-ún. Àfá ṣe rí ọ̀rọ̀ tí ó dùn nígbà nígbà ní kí ní wọn ò rí bẹ́ẹ̀ tán lọ mú mi tán ti ká wá, lọ mú mi tán ti ká wá wọn. A sọ pé bàbá alájí àgbà kán bí tán ti mú jáde wá, ọmọ kéwú dẹ̀ ni wọ́n direct nìyẹn, ó ti parí. Gbogbo àwọn tá a bá wọn láyé òun kódà kọ̀ tí ẹ̀ lọ jìnnà. Bàbá wà sí àgbáyé, ọmọ ọmọ kéwú, bàbá aláyé, àwọn náà fi gbẹ̀rún náà sí kí ni wọ́n fi bìkan náà sún ìmọ̀ bí ọ̀rọ̀ wọn ṣe rí mi ìmọ̀ tán wọn. Ọ̀tọ̀ nìkan tá a mọ̀ gbọ́ kọ́ máa di pé tí mo sọ wọn bóyá orí bí àbí òrí bẹ́ẹ̀. Tọ̀ Ọlọ́run lọ mọ, èmi ò máa rìn nìkọ̀ dá mi lójú, wọn ò lè pa á. Àmọ́ tá à ń sọ ni pé ní àwọn tó wá direct wọn tó kálukú pa wọn. Tọ̀ erékùn wípé ní ọwọ́ àwọn béèrè pé ní sọ ní súnà náà àbó ní súnà kọ́ ni wọ́n à ṣé ò Tajul Adabi gbogbo tán máa ń sọ ń pa wọn. Justice Abdulateef wọn láwọn kan tí wọ́n sọ tí mo ṣe rọ́dùn rẹ̀ òní àti bàbá àbòtó náà, àwọn aláwọn táwọn náà mọ́ sọ bí pé Tajul Adabi o, ó request fún oúnjẹ àlìjẹ́ náà, wọ́n sọ kalẹ̀ fún mílìkì àlìjẹ́ náà yín ha fáwọn èèyàn, ó gba àwọn ìtàn tí ò lọ ní àwọn ìtàn tí ò lọ. Kọ́dà àwa gbọ́ débi pé ní ṣé Tajul Adabi ní ilẹ̀ àmú wọn náà, wọ́n ní pé ilẹ̀ àmú Tajul Adabi, èmi náà ní kọ́pì rẹ̀ ń gbà wọn, alhamdulillah, wá ti dànù nísìnyí dákúdákú ní débẹ̀. Ilẹ̀ àmú Tajul Adabi wọ́n ràn wọ́n rán, àmọ́ ń gbà wọn kọ́ ìgbà táwọn fọwọ́ lẹ́fì yìí, àmọ́ fi ń dá àṣírí kọ́ ni. Tọ̀ wọ́n fún wa ń gbà, àmọ́ alhamdulillah, nígbà tí èèyàn jẹ́ nílò àlò ó dájú bẹ́ẹ̀. So a sì ti dàánù gan, kò sí gẹ́gẹ́ tó wà mẹ́, ẹ̀tàn lásán ní gbogbo ẹ̀. So ẹni tó lè bá a débi tó ní ilẹ̀ àmù, tó tún tún lo ilẹ̀ àmù fún bàbá rẹ̀ gẹ́gẹ́ bí ìtàn tí àfáàbò tó pa nígbà tí bàbá wọn fẹ́ jẹ ìmámù àgbà ńlọrin, àbí kí ni wọ́n jẹ ńgbà náà, Ọlọ́run lọ́mọ. So ilẹ̀ àmù mọ́ mọ́ lóòjọ́ gbogbo ìgbà wọn nìkan kan jáde kọ́ láwọn ìtàn yóò rí bẹ́ẹ̀. Ẹni tó wá nígbà ìtàn yóò rí bẹ́ẹ̀ nísìnyí, àlìbáyìí náà tó wà lálẹ́ dẹ̀ ẹ̀yìn ni o. Nítorí fẹ́ kílèmù wà lọ mẹ́rin rẹ̀ wá, bóyá wà lọ́ka nù tíra ni o, bóyá ó kà fún ọnú àkọọ́lẹ̀ tí ó tọ́jú àrẹ́bì ni o, àbọ̀ sọ fún wa pé ní gbogbo àwọn tí wọ́n pa ìtàn yìí pátápátá láwọn tá a dárúkọ yìí, tí wọ́n ti bí ọ̀pọ̀lọpọ̀ wọn kó tó di pé wọ́n bí àwọn tó bí wa gan pẹ̀lú. Irọ́ ni wọ́n ń pa. Lọ́wọ́ gbẹ̀yìn ni pé ní ìtàn láti há kúrò nígboro Ìlọrin, àyẹn máa ṣiṣẹ́ gan o, èyí ó sì ṣiṣẹ́ gan, iṣẹ́ gidigidi ló ṣe ìkànṣe tó lọ títí. So nínú àwọn nǹkan tó máa fi mọ̀ pé ìtàn fẹsẹ̀ múlẹ̀ nìyẹn. Aláwọ̀kọ́ ni pé ní ọwọ́ bí tàwátò ìtàn ń rí bẹ́ẹ̀, ẹmọ́lẹ̀ nìkan lọ́pàá nǹkan tí ọ̀dà nípa àbíkọ́ lọ́mú tó ti ká wá. Ẹlẹ́gẹ̀dì mẹ́ ni pé ní ó lójú ọmọ Ìlọrin tí ọ̀fẹ́ mọ̀tàn ìmọ̀ bóyá wọ́n pa fáwọn tó ṣẹ̀ dé ní sintan tó jẹ́ bí ọmọ kéèké sírú èmi ìbí mi náà ṣe kéré tó yé o, àmọ́ mo dá òtù wípé ní ìtàn wọn tán lẹ̀ báwọn. A kàn mọ̀ wípé ní eléyìí mọ̀ pọ̀, ẹ jẹ́wọ́ pé ní tí ìtajà àdábì kírun, àbíkẹ́ fún ọlẹ́dì pé ní wọ́n mọ̀ kírun, kódà mọ́sálásí báyìí ni wọ́n ti kí, ìjẹ́mọ́ mọ́sálásí báyìí ni wọ́n àbáwọn ní mọ́ mú bẹ̀. Bàbá Kàmọ́lì ó sọ pé wọ́n kírun bí kankan, wọ́n láwọn rí pé àwọn jọ lọ tọrọ irun tọrọ ojú wọn forí kan lẹ́ ń bẹ̀, wọ́n sọ míì kún, wọ́n dẹ̀ rí wọn tán tó túnmọ̀ tán bá rí wọn tán bá rí pé wọ́n kí míì wọ́n sọ ń bẹ̀. So káwá ní mòdúró lọ sọ pé yẹn kí ní kẹ̀kẹ́ nìkan hùn, ẹ mọ́ tó wá twist ọ̀rọ̀ wọn náà, ẹ jájọ bẹ̀rù Ọlọ́run. Fa idha qultum fa'dilu, lábẹ́ bí táwa wà nìyẹn. Àfà ìtàn wọn bá ṣe máa ń gbà wá tipẹ́tipẹ́ nù, àmáwọ̀ ọ̀gbá wọlé kọ̀ lọ pẹ́nìkan lọ kírun Mọ́kà, irọ́ ni. Ó tún wá jọ ti Bádáwí náà, Bádáwí náà dẹ̀ ní Egypt lọ́wọ́ wọn challenge òun náà kóun lè kírun yìí náà ni. Èyí tí máa ń jọra wọn báwọn bí kàrámà àwọn Sufi tí máa ń jọra wọn nù. So kọ́ mọ́ bá gùn jù lọ́wọ́ gbẹ̀yìn ní pé àfáà tọ́ ọba lẹ́sìn Ọlọ́run ọba ṣe abẹ́tà kó ṣe pé ní dó lórí Ọlọ́run bí ànábì rẹ̀ wí bí fáhmi salafil umma, pẹ̀lú àgbóyè àwọn ẹni ìsọjá ló ń mọ̀. Tọ́ ọba fẹ́ kúkú tó ṣe pé ní kò ní máa dá controversy lẹ̀ mọ́ rìn tó wà controversial. So wọ́n lọ kó sànù àfà ọ̀dà kí yẹn jìnà sí Sufi, má dédìí rẹ̀ o, má dédìí rẹ̀ o, kò sóore ń bẹ̀ o. Ẹ́n Sufi tó wá nígbà náà orí ń bẹ́nu tó mú sí lọ́lọ́kọ́ jáde kọ́ wá sọ. Ọlọ́kọ́ sànù wa. Assalamu alaikum wa rahmatullah.